Àrékérekè àwa gbàràdá. Àrékérekè, àrékérekè àwa gbàràdá o. Àrékérekè àwa gbàràdá. Àrékérekè, àrékérekè àwa gbàràdá o.
Ẹ kú ìkàlẹ̀ o, ẹ̀yin olùgbọ́ wa. Ọ̀tọ̀ lórí Yorùbá náà ni àtúndé bí a sì máa ń dé. Ọ̀rọ̀ àwọn àgbà ni a sì ń yẹ̀wò ní abala eléyìí. Òwe kékeré tí a máa wò, ìpèdè kékeré tí a máa wò ni a kì í bá ní tán kí a fani ní ìtàn ya. Òwe yìí ó ń kí n kọ́kọ́ ṣàlàyé ẹ̀ bí a sì máa ń gẹ́gẹ́ bí ìṣe wa pé gbogbo wa la mọ ẹ̀yà ara tí ó ń jẹ́ itan tí wọ́n á fi tan tan tan. Wọ́n fi Yorùbá fi wọ́n fi ọ̀rọ̀ yẹn ṣeré níbẹ̀ náà pé ká bá ní ní ìtàn ya, kí a bá ní tán, kí a wá fani ní ìtàn ya tán tán tán. Tí ó túmọ̀ sí pé àwa lè ti torí pé a súnmọ́ ènìyàn kí a wá fi ó kìlọ̀ àṣejù ni. Ní ṣókí, ó ń kìlọ̀ àṣejù nǹkan. A lè torí pé ènìyàn jẹ́ ọ̀rẹ́ wa kí a wá rẹ́ ẹja náà, kí a fi àṣejù fún, kí a béèrè nǹkan jù. Nínú ẹni tó bá ń tẹ̀lé wa fún àwọn ìdánilẹ́kọ̀ọ́ wa, a ti ṣàlàyé pé ó yẹ kí a máa ran ara wa lọ́wọ́. Ó yẹ kí ẹni tí ó bá súnmọ́ wa kí a ràn án lọ́wọ́. Àwa ti gbọ́dọ̀ ti torí ẹ̀ kí a wá fi àṣejù sí i, kí a lọ sí ọ̀dọ̀ ènìyàn fún ìrànlọ́wọ́ ní àárọ̀, kí a lọ sí ọ̀dọ̀ ènìyàn fún ìrànlọ́wọ́ ní ọ̀sán, kí a lọ sí ọ̀dọ̀ ènìyàn fún ìrànlọ́wọ́ ní alẹ́, kí a má tiẹ̀ sọ fún ènìyàn, ẹni tí ó ràn wá lọ́wọ́ pé kí ó bá wa wá iṣẹ́, ṣùgbọ́n kí a wá lọ máa gba oúnjẹ lọ́wọ́ ẹ̀ lójoojúmọ́. Ohun tí Yorùbá ń kìlọ̀ ni kí a gba oúnjẹ àárọ̀, kí a gba tọ̀sán, kí a gba talẹ́, kí ó tó di ọjọ́ kejì kí a tún béèrè bẹ́ẹ̀, kí ó di ọjọ́ kẹta kí a béèrè bẹ́ẹ̀. Yorùbá máa sọ pé àà, a kì í bá ní tán kí a fani ní tán ya. Kí ló dé? Ọ̀rẹ́ rẹ tí ó ní mọ́tò méjì, ó yá kan lénìí, ó bàjẹ́. Ó tó di ọjọ́ kejì, ó tún débẹ̀ pé kó má bínú àná o, pé ó tún fẹ́ sáré lọ síbi kan ni. Àà, Yorùbá máa sọ pé a kì í bá ní tán kí a fani ní tán ya. Ó gbọ́dọ̀ fi àṣejù sí nǹkan. Yorùbá ń fi eléyìí kìlọ̀ àṣejù ni. Yorùbá kún gan, Yorùbá pé. Nípa ìdí èyí, ẹ jẹ́ kí a dìmú pé kí a má máa fi àṣejù sí nǹkan. Bí ó sì lè wù kí ènìyàn ó súnmọ́ wa tó, bí ó sì lè wù kí ènìyàn ó fẹ́ràn wa tó, kí a má máa fi àṣejù. Yorùbá jẹ́ ẹ̀yà tí ó lójútì gan. Nípa ìdí èyí ni Yorùbá fi máa ń lorú àwọn òwe yìí pé a kì í bá ní tán ká máa fani ní tán ya. Kí ló kò yẹ kó le tó báyìí, kò yẹ kí àṣejù ó wọ̀ tó báyìí. Ibi tí a bá ti nílò ìrànlọ́wọ́, ẹ jẹ́ kí a ṣe gbogbo nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì. Nípa ìdí èyí, a máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ tí ó ń bọ̀.
Àrékérekè àwa gbàràdá.